Ẹ wàá gbọ́ ọ, Bàbá Ìjẹ̀ṣà ti bá Kéde Àríyá sọ̀rọ̀. Ṣé lóòótọ́ ni wọ́n ti tú ọkùnrin náà sílẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n? Ó ga ọ́, ǹjẹ́ ẹ ti gbọ́ ohun tí wọ́n ṣe fún Dúpẹ́ Jáyésinmi ní Canada? Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ọ̀pọ̀ àhesọ àti awuyewuye ló ti ń lọ lórí ọkùnrin adẹ́rìn-pọ̀ṣónú nni James Ọlánrewájú Omiyinka, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà. Oríṣiríṣiì fídíò ló gborí ayélujára tí wọ́n sì ń sọ pé wọ́n ti fi ọkùnrin tí wọ́n jù sọ́gbà ẹ̀wọ̀n lọ́dún 2022 lórí àwọn ẹ̀sùn mẹ́rin kan tí wọ́n fi kàn án nípa ọmọbìnrin kan tí wọ́n ló fipá bá lò pọ̀, ṣùgbọ́n tílé-ẹjọ́ fagi lé méjì nínú àwọn ẹ̀sùn mẹ́fà náà tó kù mẹ́rin sílẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n. Ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ pé kóòtù fagi lé méjì nínú ẹjọ́ ọ̀hún, ọkùnrin yìí ò mórí bọ́nú àwọn mẹ́rin tó kù. Èyí ládájọ́ fẹ̀yìntì Olúwatóyìn Táíwò tílé-ẹjọ́ tó ń rí sí lílo ọmọ kékeré nílòkulò, ìyẹn Ìkẹjà Special and Sexual Offence, fi ní kí Bàbá Ìjẹ̀ṣà lọ torí ẹ̀ ṣẹ̀wọ̀n ọdún 5. Bó tilẹ̀ jẹ́ pé ọkùnrin tó máa ń pa àwọn èèyàn lẹ́rìn-ín yìí pé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, pé kílé-ẹjọ́ gbà á láàyè láti kúrò nínú ọgbà ẹ̀wọ̀n kó máa tilé wàá jẹ́jọ́ náà, síbẹ̀ ẹ̀kọ́ ò ṣojú mímu. Ṣùgbọ́n láìpẹ́ yìí lọ́pọ̀ èèyàn ń gbé e jáde lórí ayélujára pé wọ́n ti fi ọkùnrin ọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun yìí sílẹ̀, táwọn kan tiẹ̀ ń sọ pé Ọọ̀ni Ilé-Ifẹ̀ Ọba Ògúnwùsì ló ṣàtọ́nà bí eléyìí ṣe ṣẹlẹ̀, tí wọ́n sì lọ́ọ́ gbé fídíò kan tí Bàbá Ìjẹ̀ṣà ti ṣàbẹ̀wò sí Ọọ̀ni Ilé-Ifẹ̀, tí wọ́n ní ó ti lọ́ọ́ kí ọba aláyé náà láti fẹ̀mí ìmoore rẹ̀ hàn sí ohun tó ṣe. Bẹ́ẹ̀ làwọn èèyàn kan tún ń gbé oríṣiríṣiì fídíò tí wọ́n so pọ̀ mọ́ra wọn àtàwọn tìṣẹ̀lẹ̀ tó wáyé ní kóòtù nígbà tẹ́jọ́ náà ń lọ lọ́wọ́ jáde láti sọ pé wọ́n ti fi ọkùnrin náà sílẹ̀. Ṣùgbọ́n Akéde Àríyá ń fi àkókò yìí sọ fún yín pé nínú ìwádìí tá a ṣe la ti mọ̀ pé wọn ò tí ì fòṣèré tó gbajúmọ̀ dáadáa náà sílẹ̀, ó ṣì wà lọ́gbà ẹ̀wọ̀n, ṣùgbọ́n kò ní pẹ́ jáde mọ́. Fídíò tí Ọọ̀ni tí wọ́n gbé jáde yìí jẹ́ ìgbà tí òṣèré náà kò tí ì lọ sẹ́wọ̀n tó ti ṣàbẹ̀wò sí ọba aláyé náà láàfin rẹ̀ nílé-Ifẹ̀. Kì í ṣe fídíò tuntun rárá. Ní nǹkan bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn tí akọ̀ròyìn wa kọ́kọ́ bá Bàbá Ìjẹ̀ṣà sọ̀rọ̀ ló sọ pé òun dúpẹ́ fúnfẹ̀ẹ́ táwọn èèyàn ní sí òun, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn abiyamọ sì ń gbàdúrà fóun, tí wọ́n ń pòǹgbẹ pé kóun kúrò lọ́gbà ẹ̀wọ̀n, ṣùgbọ́n òun ṣì wà níbẹ̀, òun kò tí ì jáde. Ṣùgbọ́n ńgbà tí ariwo yìí ò lọ sílẹ̀ pẹ̀lú àwọn fídíò oríṣiríṣiì tí wọ́n ń gbé jáde ló mú kí akọ̀ròyìn wa tún pe ọkùnrin adẹ́rìn-pọ̀ṣónú náà láti fìdí rẹ̀ múlẹ̀ pé ṣé lóòótọ́ wọ́n ti fi í sílẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n. Nígbà tó ń bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 24 oṣù kẹfà yìí, ọkùnrin náà ṣàlàyé pé kò tí ì rí bẹ́ẹ̀ o, ó lóun ṣì wà lọ́gbà ẹ̀wọ̀n. Àdúrà tóun náà ń gbà ní pé kọ́lọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀. Ọkùnrin yìí ní àwọn alátìlẹyìn òun tí wọ́n fẹ́ràn òun, tí wọ́n sì fẹ́ kóun tètè jáde láhàámọ́ ló ṣeé ṣe kí wọ́n máa gbé ìròyìn náà kiri. Ó ní káwọn èèyàn máa gbàdúrà fóun o, òun ṣì wà lọ́gbà ẹ̀wọ̀n. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ 14 oṣù keje ọdún 2022 ni onídàájọ́ Táíwò tó ti fẹ̀yìntì báyìí rán òṣèré náà lẹ́wọ̀n ọdún 5. Kò sì sí abiyamọ tí àánú òṣèré náà kò ṣe nígbà tí ìdájọ́ náà wáyé. Níṣẹ́ ló ń sunkún bọ̀lọ̀ bí ọmọdé, tó sì ní kí wọ́n bóun tọ́jú àwọn ọmọ òun. Ohun tó ṣe àwọn olólùfẹ́ rẹ̀ láàánú jù ni pé lásìkò tí ọkùnrin yìí wà lọ́gbà ẹ̀wọ̀n ni bàbá tó bí i jáde láyé, tí Omiyinka kò sì láǹfààní láti ṣẹ̀yẹ ìkẹyìn fún bàbá rẹ̀ nítorí wọn kò fún un láàyè láti lọ. Ẹ̀sùn mẹ́rin tí wọ́n torí ẹ̀ sọ ọ́ sẹ́wọ̀n ni pé ó hùwà tí ò tọ́ sí ọmọdé náà, ó fi ìbálòpọ̀ lọ ọmọdé, ó tún gbìyànjú láti bá a lò pọ̀ pẹ̀lú bó ṣe gbé ọmọdé náà sórí ẹsẹ̀ rẹ̀ tó sì ń fi nǹkan ọmọkùnrin rẹ̀ pa á lára. Bẹ́ẹ̀ ni wọ́n ló fọwọ́ kan àwọn ibi tí ò tọ́ lára ọmọ yìí. Òṣèrébìnrin tóun náà jẹ́ adẹ́rìn-pọ̀ṣónú Dámilọ́lá Adékọ̀yà tí gbogbo èèyàn mọ̀ sí Princess ló gbé fídíò kan jáde nínú oṣù kẹrin ọdún 2021. Ó lóun sin àlejò tó wá òun wá bọ́ síta, kóun sì tó dé, Bàbá Ìjẹ̀ṣà ti bẹ̀rẹ̀ sí í ṣe ọmọ tí òun gbé sílé ṣàkàṣàkà. Ẹ̀rọ aṣòfófó tí wọ́n ti kẹ́ sílẹ̀ dé ọkùnrin yìí nítorí Princess ti gbọ́ ń pọ́n tí ọmọ yìí ní Bàbá Ìjẹ̀ṣà ṣe fóun ní bí ọdún 2013 nígbà tọmọ yìí sì wà lọ́mọ ọdún 7 ló ṣeré yìí gbé sórí ayélujára níbi tí Bàbá Ìjẹ̀ṣà ti ń bẹ̀ kó dáríjì òun, tí Princess sì ń bi òṣèré ẹgbẹ́ ẹ̀ tí wọ́n ti fìgbà kan jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn náà láwọn ìbéèrè lóríṣiríṣiì lórí ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ yìí. Lẹ́yìn èyí ni Princess mú ẹjọ́ Bàbá Ìjẹ̀ṣà lọ sí àgọ́ ọlọ́pàá Sábó, ìyẹn Sábó Police Station tó wà ní Yábà, tí wọ́n sì ju ọkùnrin yìí sí àtìmọ́lé. Ọ̀pọ̀ àwọn òṣèré ni wọ́n dá sọ́rọ̀ náà, Báwọn kan ṣe ń sọ pé wọ́n purọ́ mọ́ Bàbá Ìjẹ̀ṣà àti pé wọ́n fi gbogbo nǹkan náà dẹ́ ẹ ni, bẹ́ẹ̀ làwọn míín sọ pé òṣèré náà gbọ́dọ̀ lọ láì jẹ́ kó jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé Bàbá Ìjẹ̀ṣà fúnra rẹ̀ sọ̀rọ̀, ó ní àkóbá ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, wọ́n fọ̀rọ̀ náà kó bóun ni. Lára àwọn òṣèré tí wọ́n ṣàtìlẹ́yìn fún Bàbá Ìjẹ̀ṣà ńgbà náà tí wọ́n sì ń tẹ̀lé lọ sílé ẹjọ́ ni Yomi Fábíyì, Adédèjì Adérẹ̀mí tí gbogbo èèyàn mọ̀ sí Ọlọ́fààná ṣùgbọ́n tó ti dolóògbé báyìí, Ìyá Rainbow ẹni tó sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà táwọn òṣèré bíi Ìyábọ̀ Òjó, Tonto Dikeh, Bíọ́dún Òkèowó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ń ṣàtìlẹ́yìn fún Princess lórí ọ̀rọ̀ yìí. Ọjọ́ 24 nínú oṣù kẹfà ọdún 2021 ni wọ́n gbé òṣèré yìí lọ sílé ẹjọ́ tó ń rí sí lílu ọmọdé nílòkulò àti fífìyà jọmọdé, èyí tó wà níkẹjà nílùú Èkó fúngbà àkọ́kọ́. Látìgbà náà ni wọ́n ti ń gbẹ́jọ́ yìí, táwọn agbẹjọ́rò Bàbá Ìjẹ̀ṣà bíi 10 léyìí tí agbẹjọ́rò àgbà nì Babátúndé Ọ̀gálà àti Dàdá Awóṣìkà kó sòdí ń ṣojú rẹ̀ nílé ẹjọ́, tí wọ́n sì jà fitafita láti rí i pé wọn kò ju ọkùnrin tẹ́ẹ́rẹ́ tó ga dáadáa náà sẹ́wọ̀n. Ṣùgbọ́n ibi kọ̀ lọ̀rọ̀ náà padà já sí, nítorí lọ́jọ́ 14 oṣù keje ọdún 2022, onídàájọ́ Olúwatóyìn tó ti fẹ̀yìntì báyìí sọ Omiyinka sẹ́wọ̀n ọdún 5. Gbogbo ìgbìyànjú àwọn agbẹjọ́rò rẹ̀ láti pe ẹjọ́ kòtẹ́milọ́rùn ni kò sèso rere. Látìgbà náà lòṣèré yìí ti wà níbẹ̀, táwọn wọ́dà tó wà níbẹ̀ sì jẹ́rìí sí i pé ó ń ṣe dáadáa níbẹ̀ pẹ̀lú ìwà ọmọlúàbí tí wọ́n ló ń hù, tí ó sì fún àwọn ẹ̀ṣọ́ ọgbà ẹ̀wọ̀n ní wàhálà kankan. Gẹ́gẹ́ bí òṣèré náà ti sọ, kò lè pẹ́ rárá tí ó gba òmìnira tí ó sì darapọ̀ máwọn èèyàn rẹ̀. Àdúrà làwọn èèyàn ń gbà fún Bàbá Ìjẹ̀ṣà pé kọ́lọ́run má jẹ́ kóhunkóhun kó ṣẹlẹ̀ sí i, kó sì jáde láyọ̀ àtàlàáfíà. Ṣẹ́yìn náà ti gbóhun tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad. Bó tilẹ̀ jẹ́ pókú ọmọkùnrin olórin tó kú lójijì lọ́jọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023, Ìlérí Olúwa Lọ́ba, tí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ fẹ́ràn láti máa pè ní Mohbad tàbí Ìmọ́lẹ̀, ṣì wà nílé ìgbókùúsí tí wọn ò tí ì sin, nítorí bí ìwádìí ò ṣe tí ì parí lórí ikú tó pa ọmọkùnrin olórin ọ̀hún. Bàbá ọmọ náà, Joseph Alọ́ba, ti wà ní lókẹ́sàn eré o. Òun náà ti dòṣèré tíátà báyìí, tó sì ti ń kópa nínú eré kan tí òṣèré ilé wa tó fi orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe ibùgbé ní Ọláyínká Solomon fẹ́ gbé jáde. Ìròyìn tá a gbọ́ ṣùgbọ́n tá a tí ì lè fìdí rẹ̀ múlẹ̀, bó tilẹ̀ jẹ́ pé ìwádìí wa ń lọ lọ́wọ́, ni pé eré tí Solomon fẹ́ gbé jáde yìí ní í ṣe pẹ̀lú ìtàn ìgbésí ayé Mohbad, àti pé ìdí nìyí tí wọ́n fi pe ọkùnrin tóun náà tún máa ń kọrin yìí láti wá kópa nínú eré náà. Báwọn kan ṣe ń bu ẹnu àtẹ́ lu ọkùnrin yìí pé irú bàbá wo nìyí, lẹ́ni tọ́mọ rẹ̀ ṣì wà ní mọ́ṣúárì tí wọn ò tí ì parí ìdí lórí ikú tó pa á, tí wọn ò sì tí ì sin ni bàbá yìí ń lọ sí location tó lóun lọ ṣeré. Wọ́n ní ìwà náà kù díẹ̀ káàtó, ṣùgbọ́n ọ̀tọ̀ lójú táwọn míín fi wo ọ̀rọ̀ yìí o. Wọ́n ní ṣé kọkùnrin yìí wáá fìrònú para ẹ̀ ni, àbí nítorí pọ́mọ ẹ̀ kú kò ní ṣayé tiẹ̀ mọ́? Àwọn kan ní káwọn èèyàn fọkùnrin náà sílẹ̀ kó ṣayé ẹ̀ o. Wọ́n ní kí wọ́n má dá a lẹ́bi lórí ohunkóhun tó bá ṣe. Ìròyìn tí ẹ kò sanwó fún leléyìí o, pé kẹ́yìn olólùfẹ́ Joseph Alọ́ba tí í ṣe bàbá Mohbad máa retí rẹ̀ nú eré kan tí Ọláyínká Solomon àti Ayọ̀ Ọláìyá pẹ̀lú àwọn òṣèré míì náà wà nínú rẹ̀ láìpẹ́. Nígbà náà lẹ máa mọ̀ pé yàtọ̀ sórin tọkùnrin yìí mọ̀ ń kọ, eré tíátà pàápàá wà nú ẹ̀jẹ̀ rẹ̀. Ó ga o, ǹjẹ́ ẹ ti gbọ́ ohun tí wọ́n ṣe fún Dúpẹ́ Jáyésinmi ní Canada? Bá òkú, iṣẹ́ ò tán, àti pádìẹ tí ò tí ì kú sì lè jàgbàdo lọ̀rọ̀ dà báyìí fún àgbà òṣèré ilé wa ní Dúpẹ́ Jáyésinmi, ẹni tó sunkún kíkorò lórí ètò òṣèré ẹgbẹ́ ní Bíọ́lá Adébáyọ̀ lásìkò tíyẹn ń fọ̀rọ̀ wá lẹ́nu wò, ṣùgbọ́n tọ́rọ̀ rẹ̀ ti padà já sáyọ̀ báyìí. Láìpẹ́ yìí la sọ fún yín pé òṣèré tó lòun ò nílé, òun ò lọ́mọ, táwọn èèyàn sì tún fi ń ṣe yẹ̀yẹ́ yìí ti lọ sórílẹ̀-èdè Canada. Kì í ṣe kó lọ síbẹ̀ lásán o, ìyá tó dúró dáadáa náà ń gbádùn ara ẹ̀ níbẹ̀ ni. Ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá, àwọn òṣèré àtàwọn Afẹ́nifẹ́re ni wọ́n ń tọ́jú ìyá náà lọ́hùn-ún, tí wọ́n sì ń fìfẹ́ hàn sí i. Lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 22 oṣù yìí làwọn èèyàn náà kóra wọn jọ tí wọ́n sì ṣàkànṣe ọjọ́òbí fún òṣèré yìí. Níṣẹ́ láyọ̀ hàn lójú ìyá náà tó ń jó, tó ń rẹ́rìn-ín, tọ́pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ àtàwọn Afẹ́nifẹ́re sì rọ̀gbà yí i ká. Ẹnu òfìfo kì í dún yànmùyànmù ni wọ́n fọ̀rọ̀ náà ṣe pẹ̀lú bí wọ́n ṣe ń rọ̀jò dọ́là lé ìyá náà lórí. Tọkùnrin tóbìnrin wọn ni wọ́n ń fọ̀rọ̀ náà ṣe ìfigagbága tí wọ́n sì ń náwó fún Dúpẹ́ Jáyésinmi.
Ohun tó sì dájú ni pé òṣèré yìí pàápàá kò ní gbàgbé ìrìn àjò rẹ̀ lọ sórílẹ̀-èdè Canada yìí ní bọ̀rọ̀. Tẹ́ ò bá gbàgbé, Bíọ́lá Adébáyọ̀ ló gbóṣèré yìí wá sórí ìkànnì rẹ̀ níbi tó ti ṣàlàyé àwọn tó ń là kọjá tẹkún tomijé. Èyí tó sì mú omijé lójú àwọn èèyàn tó wo ìfọ̀rọ̀wérọ̀ ọ̀hún ní ìgbà tí obìnrin náà ní òun kò bímọ, òun kò sì rọ́mọ kankan láti kí òun tàbí bóun ṣayẹyẹ ọjọ́ìbí 60 ọdún tóun délé ayé. Ọ̀pọ̀ èèyàn ló nawọ́ ìrànwọ́ sí i lórí ètò Bíọ́lá. Wọ́n gbalé fún un, bẹ́ẹ̀ ni wọ́n ra mọ́tò fún un, wọ́n ṣí ṣọ́ọ̀bù fún un, wọ́n sì gba dírẹ́bà tí ó máa gbé kiri. Lẹ́yìn èyí ni àǹfààní láti lọ sí orílẹ̀-èdè Canada yọjú, tí obìnrin yìí sì lọ síbẹ̀ níbi táwọn tó nífẹ̀ẹ́ rẹ̀ lọ́hùn ti nawọ́ ìfẹ́ sí i tí wọ́n tọ́jú rẹ̀ dáadáa. Lára ẹ̀ náà ni ayẹyẹ ọjọ́ìbí rẹ̀ táwọn náà tún ṣe fún un lọ́hùn-ún.